What you are talking about? You cannot kill my wife.
Ilé ayé lọ́wọ́ tó o bá ti sódò di ọ̀run. Òun ló dífá fún ọmọ tó sì yà rẹ̀ ló kọ́ tíyà bímọ mẹ́ta fún un. Ìtàn tó gùn ní kọ̀sẹ́ni tó lè rọ.
Ọpọlọ yín fẹ́ máa dẹ́rù bà mí, ṣàkí yín ṣe bí ọ̀rá, egungun yín ṣe bí ẹran. What are you talking about? What are you saying?
Ẹ jẹ́ káwọn ìyá àti bàbá tó gbọ́ bóyá àwọn òwúgbòrò ìbílẹ̀ tẹ́ fún wọn, bóyá ìyẹn ni wọn fẹ́ mọ́. Bóyá ẹ jẹ́ kí n bá yín get 501 àbí NSC.
Ta ló kọ́ ná? Èmi mọ̀ ni, èmi àjẹsẹ́yìn sómúsómú jẹran ọmọ tuntun. Ọ̀gbìn amájàkùn má bẹ̀rù, ajínà yẹ ẹ̀yẹ tí ké ṣí o ṣí o. Ta ló kọ́?
I would advise kẹ́ sọ fún designer yín pé ayé òkè ń rán nǹkan tó ṣe bàǹbà báyìí fẹ́ tó bá tóbi. Sọ pé táṣọ yẹn bá kọ́ yín lẹ́sẹ̀ẹ́sì, tẹ́ bá dún lẹ̀ máa dún gbòòrùn torí size yín.
Orí yeye ní mògùn ta iṣẹ́ ló pọ̀, ìka tó ṣẹ̀ òun ló kọ̀ tí ò yọjú yìí o.
Kí ló tiẹ̀? Kí ló tiẹ̀? Ṣé o daft? Ṣé o ní ẹ̀ ti dàrú? Are you daft? Mo sọ fún ẹ̀ sísè pé mo tó àti fix ẹ̀, mi sọ pé mo ti fix. Get out!
Báyìí ọjà kò dẹ̀ lè ṣe anybody láíláí.
Ọ̀tọ̀ lójú ọ̀tọ̀ lójó, ẹ má fòjòdòdó, ẹ má fòjòdòdó mi.
Ṣóòótọ́ lòwe àwọn àgbà tó sọ pé téèyàn ò bá tí ì lówó lọ́wọ́, ìwà oníwà ló máa ń wù.
Báwo kí ni kí là ń sọ, kí ló ń sọ náà gbé.
Orí ẹ ó ti dàrú.